Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lórí ètò wa lórí Face TV Africa. Ohun tí a tún máa sọ lénìí, òun ni ọ̀rọ̀ nípa ọba Olúwo, ìyẹn Ọba Adéwálé Àkànbí, Olúwo of Ìwó, tí wọ́n ń pera wọn ní aláṣẹ lórí àwọn òrìṣà. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ Olúwo of Ìwó ó tó àmójútó, torí wípé allegedly a lot of people know that something is going on. Tí a bá jẹ́ tètè gbé ìgbésẹ̀, ọ̀rọ̀ yìí máa dàbí ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nílùú Ìlọrin, torí bí wọ́n ṣe yọ́rẹ̀ wọlé náà nìyẹn. A ní wípé ẹ̀sìn ọ̀tọ̀, àṣà ọ̀tọ̀. Now, tí ẹ̀sìn bá jẹ́ ọ̀tọ̀, tí àṣà bá jẹ́ ọ̀tọ̀, tí àwọn kan bá wá wà nílùú yẹn tó ti wà ń bẹ̀ tipẹ́ kí ẹ̀sìn èmi tó dé, ẹ̀sìn mùsùlùmí ó bá ẹ̀sìn Yorùbá ni, ẹ̀sìn Kìrìsìtẹ́nì wọ́n bá ẹ̀sìn Yorùbá ni, wọ́n gbà yín mọ́ra tán, wọ́n gbà yín tọwọ́ tẹsẹ̀, which is tolerance. Wọ́n accept peace, but yín wá rí pé ẹ ti wọnú ara wọn, ẹ ti persuade àwọn tó wá, àwọn ọmọ wọn, àwọn ìyàwó wọn, wọ́n ti join yín, ẹ wá fẹ́ embrace wọn. Ẹ rí pé ìwà tó dà níwà yẹn. Ní kété tí Olúwo of Ìwó lọ sí Mẹ́kà, tó bẹ̀rẹ̀ àti Mẹ́kà ló ti ń attack àwọn ọba pé kọ́ má bọ̀rìṣà mọ́, kọ́ má ṣe kinní kan, kọ́ má ṣe gbá, kọ́ má ṣe kòdò. Kò séyìí tó kan Olúwo of Ìwó ń bẹ̀. Tí o ò bá ní ṣe, tó bá mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣe nípa ọba yẹn o ò fẹ́ ṣe mọ́, kó gbé gbélẹ̀. Tó bá yẹ pé láwàlí ló fẹ́ máa wé, lọ́ máa wé láwàlí ẹ. Tó bá jẹ́ pé láwàlí ló fẹ́ wé, gbé position ọba sílẹ̀ kó lọ́ máa ṣe nǹkan tó fẹ́ ṣe. Àbòsí, mo ti ń rí àbòsí ní nǹkan tí àwọn tó jẹ́ mùsùlùmí àti àwọn nǹkan tí Olúwo, tí ìgbésẹ̀ tó ń gbé, ìgbésẹ̀ tí Olúwo ń gbé, ó fẹ́ dá ìjà sílẹ̀ nílẹ̀ Yorùbá ni, ó fẹ́ dá ìjà sílẹ̀ ní ìlú Ọ̀ṣun, ní Ọ̀ṣun State ni. Kí nìkan tá à ń pè ní tolerance? Tí o ò bá ti lè gba tèmi mọ́ títí ẹ, ìjà máa máa ṣẹlẹ̀ every time ni. Kò ń ṣe Olúwo of Ìwó ni ó jẹ́ kí wọ́n gbé orú power yẹn lé lọ́wọ́ láti máa control pé ẹ̀wọ̀n ò fẹ́ ṣe ẹ̀wọ̀n tí wọ́n bá fẹ́ máa bọ̀rìṣà. Kí ló kan tiẹ̀ ń bẹ̀? Ṣe bí nǹkan tó fi jẹ́ ọba nìyẹn. Ó débẹ̀ tán, allegedly some people are saying that you collected money from Saudi Arabia láti ṣe àwọn nǹkan kan, láti eradicate culture títí ẹ, láti eradicate tradition títí ẹ. Tí Ọ̀ṣun State government ní láti pe Olúwo of Ìwó in order, is getting too much. Àwọn oníṣẹ̀ṣe ò ní pé kí mùsùlùmí má ṣe tiẹ̀, àwọn Christianity wọn, oníṣẹ̀ṣe ò sọ pé kí Christianity má ṣe tiwọn, àmọ́ ẹ̀yin mùsùlùmí yìí gangan ni problem ilẹ̀ Yorùbá, ẹ̀yin ni problem gbogbo the whole world. Anywhere tẹ bá fẹ́, tẹ bá dé, ẹ máa fẹ́ dominate ẹ̀yin. Ṣé ẹ̀yin lẹ mú Ọlọ́run lẹ mú wá fáwọn Yorùbá? Ọlọ́run ti mọ nǹkan tó ń jẹ́ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Yorùbá ti mọ nǹkan tó ń jẹ́ Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mùsùlùmí kọ́ ló mú Ọlọ́run wá fún wa, ẹ̀yin kọ́ lẹ fún wa ní orúkọ Ọlọ́run. Èdè Allah tí ẹ̀yin ń pè, tí àwọn mùsùlùmí ń pè, táwọn pé Allah tẹ́gbọ̀dí túmọ̀ sí Ọlọ́run. Ẹ jọ, ṣégbà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tó dé, ṣégbà yẹn ni wọ́n tó bẹ̀rẹ̀ sí ń pe Allah ni, àbígbà táwọn ẹlẹ́bọ tó jẹ́ pé àwọn ẹlẹ́bọ ni wọ́n kọ́kọ́ ń pe Allah yẹn, tó mọ̀ pé òkè Ọlọ́run wà, but ọ̀nà tí wọ́n gbà tó ń gbà lọ bá òun ló yàtọ̀. Ànábì jẹ́ dé, ó jẹ́ ní nílùú tèmi o, òun fẹ́ ìlú yìí, òun kì í ṣèlú Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ilẹ̀ Yorùbá ni. Tí àwọn Yorùbá bá wá accept yín, tẹ́ bá fẹ́ wá lo jìbìtì láti overcome wọn, greediness nìyẹn, greediness nìyẹn. Kí ló ń ba àwọn mùsùlùmí lẹ́rù tí àwọn Saudi Arabia fi ń sponsor àwọn èèyàn láti máa attack àwọn oníṣẹ̀ṣe? Because à ń rí gbogbo fídíò tí àwọn mùsùlùmí ẹgbẹ́ yín ṣe, tó ń sọ bẹ́ẹ̀ ṣe ń gbawó, báwọn kan ṣe ń gbawó lẹ́ Saudi Arabia, tẹ́ máa fi máa dalẹ̀ rú bíbà ẹ fi máa bú èèyàn, ẹ fi máa sọ̀rọ̀ síra yín, and you call that one the religion of peace. Nǹkan tèmi náà ń ṣe ni mùsùlùmí lèmi náà, kò túmọ̀ sí wípé èèyàn tó ń ṣèṣẹ̀ṣe mi ní bá ṣe, mi ní bá tẹríba fún nǹkan tó ń tẹríba fún ni Chike náà.
Ọlọ́run fún ara ẹ̀, ó ti sọ, ó ní jẹ́ kó ṣe tiwọn, kí wọ́n náà ṣe tiẹ̀. Ó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba accepted like Olúwo àti àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn tí wọ́n ṣàfẹ́ jẹ́ kí ẹbọ pé òrìṣà àwọn òrìṣà gbọ́dọ̀ parẹ́ nílẹ̀ Yorùbá, ó túmọ̀ sí pé wọn ò gbọ́rọ̀ sọ́nà lẹ́nu ni. Ẹni tẹ́yìn ń pè pé òun lẹ̀ ń jà fún, ẹ̀yin kò gbọ́rọ̀ sí lẹ́nu náà. Kí ló ń bẹ̀ yín mùsùlùmí lẹ́rù? Ẹ̀yin mùsùlùmí apá kan ni òkú ṣe gbogbo mùsùlùmí ló ń ṣe gbogbo kí ni, torí I'm also a Muslim. Kí ló ń ba àwọn mùsùlùmí kan lẹ́rù tó jẹ́ wípé àwọn kan máa máa kówó fún yín láti wá jẹ́ kẹ́ eradicate kí lórúkọ ẹ̀? No, we should stop it. There was a time tí àfa kan sọ fún mi pé ẹ kò dáa kéèyàn máa kíyàn ẹ láàárọ̀, ẹ káàárọ̀, pé nǹkan tó dájú ní sàlámà lẹ́kùn. What is that? What is that? Pé tíyàn bá sọ pé sàlámà lẹ́kùn, ẹ jọ, sàlámà lẹ́kùn, ìkẹ́ àtọlà kó máa bá ẹ, àbí ẹ jọ, ṣé kíkí ẹ kú òwúrọ̀ àbí ojúmọ́ ire fún yín, èpè nìyẹn. Ẹ kú òwúrọ̀, ojúmọ́ ire fún yín, ṣé pè ní ojúmọ́ ire ó da, sàlámà lẹ́kùn ó da. Ẹ jọ, kí ló wá mú kéèyàn kan wá máa sọ fún mi pé sàlámà lẹ́kùn ló da ju ojúmọ́ ire lọ, ojúmọ́ ire fún yín lọ? Ẹ rí wípé wọ́n fẹ́ brainwash àwọn Yorùbá láti bring àṣà tiwọn. Tí nǹkan tí àṣà bá wà, tí ẹ̀sìn wà lọ́tọ̀ ni, àṣà wà lọ́tọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àṣà nǹkan tó ń ṣe ní Saudi Arabia ni wọ́n ń gbé wá sílẹ̀ Yorùbá. Mo lọ́rẹ̀ẹ́ kan tó yẹ pé ọwọ́ mẹ́ta ló máa fi ń jẹun, aníbànà bí àmọ́ ṣe fi ń jẹun nìyẹn. Ẹ jọ, pé èèyàn gbọ́dọ̀ ṣe, kí ló kàn mí pẹ̀lú yẹn? Ohun Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láti ṣe ni. Mi ò lè ṣe gbogbo nǹkan tí ànábì ṣe tán tí bá jẹ́ mùsùlùmí. Ìwọ̀nba tí n bá lágbára láti ṣe ni máa ṣe bẹ́ẹ̀, kí n jẹ́ fọwọ́ mọ́ àwọn nǹkan tó jẹ́ àṣà àti ṣe ti tèmi náà. Ohun tó fi lè mú yín láti máa condemn àwọn àṣà kọ̀ọ̀kan bíi pé wọ́n ẹ̀ ń jẹun, ẹ̀ ká máa fọwọ́ mẹ́ta jẹun, ẹ̀ ká dáhùn gbọ̀n sí. Èmi ìgbẹ́lẹ̀ ìwọ́n ṣe pé tó pé mo jẹ́ mùsùlùmí mo ṣe dá sí o. Mo dá síbẹ̀ láti fi ṣe fine boy ni o, reality ni. So èèyàn kan lè sọ pé àṣebọ̀ náà ní ògbọ̀n. Mo ní ògbọ̀n, kò ń ṣe tó tẹ̀sìn mo fi dá sí, mo dá sí pé mo like ẹ̀ kó wà ń bẹ̀ ni. Reality ni, reality ni. Ẹ̀yin mùsùlùmí kọ́ lẹ mú Ọlọ́run wá fún wa. Àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, wọ́n nígbàgbọ́ pé àwọn ọmọ Ọlọ́run, Ọlọ́run is Olódùmarè. Ẹnìkan làwọn lè ké pè láti jẹ́ Olódùmarè, láti lè jẹ́ kí Olódùmarè tètè dá wọn lóhùn. Tí ẹ bá wá gba tiwọn, kò síjà, kò sí wàhálà ń bẹ̀. Èmi náà ò gbà bẹ́ẹ̀ bọ̀. Kí ni ó fà á táwọn kan ń kówó fún yín láti eradicate? Kí ni nǹkan tó fẹ́ achieve? Tó bá fẹ́ múyàn lẹ́rú, wọ́n á kọ́kọ́ gba èdè, wọ́n á gba àṣà. Àwọn ibi tó máa ti múyàn lẹ́rú nìyẹn. Olúwo of Ìwó tó jẹ́ ọba ilẹ̀ Yorùbá tí wọ́n ti rá mọ́, tó ti allegedly tó sọ pé wọ́n ti kówó fún láti jẹ́ kó máa sponsor àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn ò ní gbà fún. It's not possible. If you want to be a Muslim, you can be a Muslim. Ọba máa ń ṣe gbogbo ẹ̀sìn ni. Olórí tó bá fẹ́ jẹ́ kí ìlú tòrò, kí ló máa ń fà á tí àwọn tó jẹ́ governor tó máa tí tó jẹ́ pé táwọn àáfàá bá pè wọ́n, wọ́n á attend síbẹ̀. Táwọn pásítọ̀ bá pè wọ́n, wọ́n á attend. Táwọn oníṣẹ̀ṣe bá pè wọ́n, wọ́n á attend. Tó bá jẹ́ lè attend, wọ́n á rán yàn lọ. Ṣebí àwa ni a la ni wọ́n ti kó bré àwọn Yorùbá. Mi ì mọ gbogbo nǹkan tó bá ti wá látòkèrè ṣá, aṣáfẹ́ máa gbé gbogbo nǹkan tó bá ti wá látòkèrè yẹn ká gbé lé àṣà tiwa lórí. Kí ni nǹkan tó máa ń ṣe wá ná? What is our problem ní kò nílẹ̀ Yorùbá yìí tí kò tiẹ̀ sí pé káwa náà tiẹ̀ ronú pé ṣé nǹkan táwọn ẹni yìí ń sọ fún wa tó dáa? Ibi tí máa ti stop lélẹ̀, mo fẹ́ fún wa ní example kan. Wọ́n ní ọ̀rọ̀ yẹn nínú sàbí ló wà, nínú kílókẹ̀ ló wà, nínú hadith. Bóyá wà sọ yìí, bóyá kò wà sọ yìí, mi ò mọ̀, but màá fẹ́ jẹ́ kẹ́ lè mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí àwọn tó jẹ́ Saudi tí wọ́n kó sórí àwọn tó jẹ́ ọmọ Yorùbá, tí wọ́n ní kó máa pèpè sí ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá, wọ́n kó sí wọn lórí ni láti enslave wa. Nǹkan tí mo jẹ́ tí mo yẹ fún wa ẹyọkan ni. Ìkíní, there was a time tí èèyàn àáfàá kan sọ̀rọ̀ tó ní Ànábì Muhammad sallallahu alaihi wa sallam ó rìn àjò ńjọ́ kan. Ibi tó ti rìnrìn àjò pẹ̀lú àwọn sàbí ẹ̀, wọ́n débì kan, igi kan wà ń bẹ̀. So Ànábì Muhammad ní láti bẹ̀rẹ̀ láti kọjá lábẹ́ igi yẹn. Gbogbo wọn kọjá lábẹ́ igi yẹn, wọ́n kọjá kúrò, wọ́n kọjá lọ.
Ó ti wá pẹ́, Ànábì Muhammad ti kú, sallallahu alaihi wasallam, ó ti kú. Nígbà tó kú, àwọn tí wọ́n tẹ̀lé lọ, wọ́n wá gbabẹ̀. Maybe over 50 years later àbí 20 years later, wọ́n ti wá gé igi yẹn, wọ́n ti gé igi yẹn kúrò ńbẹ̀. Àwọn wọ́n ti gé igi o, wọ́n ti clear ọ̀nà ti wà ńbẹ̀ o. Wọ́n jẹ́ bẹ̀rẹ̀ ní kó dédé ibẹ̀ yẹn, wọ́n jẹ́ bẹ̀rẹ̀ ńbẹ̀ náà, wọ́n bẹ̀rẹ̀ kọjá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ gbé làákàyè sọ̀rọ̀ yẹn. Ṣé nítorí pànàbí ṣe kinní yẹn ló fà á tí àwọn ènìyàn ṣe ṣe? Tó bá jẹ́ torí pànàbí ṣe kinní yẹn, ó ní ìdí tànàbí ṣe ṣe. Ìdí tànàbí ṣe ṣe ni pé ibẹ̀ yẹn igi wà ńbẹ̀, ó láti bẹ̀rẹ̀ láti kọjá lábẹ́ igi yẹn ni kó lè gbàbẹ̀ kọjá. Nígbà tí wọ́n jẹ́ ti gé igi, tí igi ti kúrò ńbẹ̀, ẹ jọ̀ọ́, kí ló ń mú àwọn èèyàn bẹ̀rẹ̀ kọjá ńbẹ̀? Ẹ jọ̀ọ́, ṣé ọpọlọ wà nù yẹn ni? There are some things táwọn èèyàn máa ń ṣe ń gbà mí tí wọ́n máa pé tó jẹ́ ẹni bó jẹ́ ní ẹjọ́ pé ah, òun máa ṣe òtó gbà náà bí ti ṣe. No, that is Ọlọ́run dá brain yìí fún wa láti lè achieve a lot of things ni. Kò ṣe pé kakọ̀ dúró sójú kan kan tó bá ti sọ fún wa kakọ̀ gbà. No, ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ ní ṣe. Iṣẹ́ ànábì kò sí ẹ̀dá tó lè ṣe. Wàá kọ̀ gbìyànjú ni, wàá ṣe tiẹ̀ ni. Òjíṣẹ́ ni, exceptional person ni, òrìṣà lànàbì, ẹni tó rí ṣàdá lànàbì. Ohun tí ẹ fẹ́ gbọ́, èyí máa tó wá sọ fún yín pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam òrìṣà ni, ẹni tí orí ṣàdá ni. Language wa lòrìṣà, ẹni tí orí bá ṣàdá, exceptional person lòrìṣà, òrìṣà lànàbì. So what is now our problem tó jẹ́ pé àti ẹ fẹ́ gbọ́ èdè wa, àti wá sọ èdè wa, àti sọ di ẹ̀ṣẹ̀ láti sọ lẹ́nu? Ẹ kọ́ fẹ́ bà gbogbo èyẹ torí pé ẹ̀ ń ṣẹ̀sìn. Irú ẹ̀sìn wo là ń ṣe tí a fọpọlọ ṣe? Àwọn most of àwọn àǹfààní tó máa ń jáde sórí íńtánẹ́ẹ̀tì tó máa ń sọ gbogbo nǹkan tó ń sọ yìí, wọ́n ń kírun wákàtí 5 pé o kọ́sà ti wá sí online láti wá da ilẹ̀ Yorùbá rú, láti wá da everything rú, torí pé wọ́n ti àwọn kan ti ń kówó fún wọn. Mi ò ní fẹ́ jẹ́ kí fídíò yìí gùn jù. A ní rí ju báyìí lọ lórí ètò wa lórí Face TV Africa. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.